Ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú àdàlẹ́gbẹ̀ Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọlọ́gbẹ̀dà ìyá. Èyí tí a ó fi ṣàlàyé ní òní ní ṣókí rẹ̀, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú Sókótó nípa arábìnrin tí a pè ní Deborah Yakubu tó kó òjíṣẹ́ ńlá nígbà Muhammad. Èébú tí ò ṣe é sọ lẹ́nu àwọn èèyàn sì dá sẹ́ríà wọn. Sẹ́ríà Islam fẹ́mi wá kó ìṣẹ́ kápá pípa ni, tí mùsùlùmí bá mú kápá, tí kẹfì náà bá mú kápá ni, kíjọba ó pa, kíjọba wà lè pa àwọn mùsùlùmí kápá lágbára àti pa kápá. Bó ṣe rí nù, bó ṣe rí nù, ìta sọ bó ṣe rí nù, àlè ìfọwọ́ sí. Ọlọ́run bá ọlọ́pàá tó lára rẹ̀ ó pò òjíṣẹ́ ńlá lẹ́nu pọ̀ òpin ló kọrí. Yorùbá ní tẹríba. Ọlọ́run kẹlẹ̀ jẹ́ Yorùbá lẹ́ni tí ó ní tẹríba tí bá sọ máa lè Yorùbá. Yorùbá kì í bẹni bá jùlọ lọ́jọ́ orí lọ́kọ́, kì í kò ní lọ́kọ́. Nínú ẹ̀kọ́ jẹ́ kọ́ Yorùbá ìní wọ́n sì tẹríba fẹ́ni bá jù ọ̀rọ̀ lọ́jọ́ orí. Mùsùlùmí ní ìsẹ̀ àbí kìí ṣe mùsùlùmí. Ẹ̀wọ́n wọn lọ́wọ́ bá jọ́ ra rẹ̀ ga ibi tó ní fún òjíṣẹ́ láwọn náà kò pé ó kọrí kò lọ́wọ́ ọmọ ẹ̀rí pé á ìwọ wọn kò ṣẹlẹ̀ nínú àwòrán ní gbogbo òjíṣẹ́ yòókù lọ́rùn pé àwọn ọkọ̀ wọn. Ó pe Ádámù, yá Ádámù, uskun anta wa zawjuka janna, yá Ibrahim, yá Nuhu, yá Hudu, yá Lut, yá Yahya, gbogbo wọn ó pè àwọn ọkọ̀ wọn. Òkè òjíṣẹ́ láwọn ọmọ sọ̀rọ̀. Ẹ̀mẹ́ rẹ̀ ní ọlọ́pẹ̀lẹ̀ náà kùránì kí ń fún wa nínú omi, kò sì síbi tó ní pé nínú mẹ́rin àyàfi wọ́n sì ṣàlàyé fún wa nínú àyà ní òjíṣẹ́ ńlá Muhammad sọ̀rọ̀. Ọba Muhammadu illa rasulun kàkàrà ó pè ní Muhammadu sọ̀rọ̀ sọ̀rọ̀ kì í ṣe kí ń pè ní fún wa ní omi, ó wá ní ìṣẹ́ ni. Makana Muhammadu aba ali min rijali walakin rasulullah. Ó tún pẹ̀pẹ̀ náà, ó tún lọ́kì sẹ́ńlá Ọlọ́run ni wàhátìmù nàbí yìí, ó ní òjíṣẹ́ tó wá tó kẹ́yìn kò tó ní sẹ́ni tó wà lẹ́yìn. Ó tún ní ó ní Muhammadu Rasulullah walladhina ma'ahu, Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam àti àwọn tí wọ́n pẹ̀lú rẹ̀. Ọlọ́run wá pè ó ní ayọ̀ mùsàmì fún ilé yá ayọ̀ mùsàmì fún fàáńdì kò borí kò lọ́wọ́ wọn rí. Ọlọ́run tó dá gbogbo wa, Ọlọ́run nífẹ̀ẹ́ Muhammad sallallahu alaihi wasallam pípọ̀. Torí náà kọ́ ànígbà kẹ́yìn kan lásán gbogbo òjíṣẹ́ lápá sọ̀rọ̀ káwá lọ fún ẹ̀ka wọ̀ wọ̀ ẹ̀ṣẹ̀ ṣe ìdájọ́ rẹ̀ nípa ni kí wọ́n jẹ́ wò kí wọ́n sì tí ò bá ti sẹ́ni tó kó jíṣẹ́ ńlá àwọn òní mílíọ̀nù àmì wáyé mọ́ àmì gbogbo tí àwọn Kírísítẹ́nì ń pálẹ̀ àlejò pẹ̀lú ògbọ́nà tí mùsùlùmí tó ṣe bẹ́ẹ̀ tó bá sì ṣe bẹ́ẹ̀ àwọn wà ń bẹ àgbọ̀ tó fi dá sílẹ̀ àwọn àti ní wọ́ọ̀dẹ̀ àti gbọ́dọ̀ ní olórí Kírísítẹ́nì Nàìjíríà ó sọ fún Kírísítẹ́nì pé ní ẹ má máa bú òjíṣẹ́ ńlá o, nítorí sọ́dá a sì dúpẹ́ pọ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ ní pé ní wọ́n ti ṣe àlàyé nínú ìwé ìròyìn wọn wípé lọ́tùnla tíjọ́ ìjọ 18 oṣù karùn-ún 2022, tí sọjọ́ Sunday ọ̀túnla, wọ́n ṣe ìwọ́de ráńpá, ìwọ́de ìjọba pé nínú church ni wọ́n ti ṣe láì jẹ́ pé wọ́n bu ẹnì kankan. Íńtánẹ́ẹ̀tì sọ fún ìjọba ní pé ní kíjọba ó ṣe ẹ̀tọ́ lórí mùsùlùmí tí wọ́n pa Deborah Yakubu àti Sókótó nítorí fi wọ́de ìwọ́de dáa. Ẹ wá kí ara ká fi kún fẹ́yìn náà jẹ́ bàbá mi. General Alkali tó jẹ́ mùsùlùmí, general nínú sọ́jà Jọ́ọ̀sì ìlú tàbí ìlú níbẹ̀ náà Christian ti pa wọ́n sì lọ nínú omi. Ìjọba wádìí, ìjọba tiwantiwa wọ́n wádìí, wọ́n yà kọ́mítì inú tí wọ́n nínú wádìí wọn ní pé àwọn Christian Plateau ní apá General Alkali ní ọdún 2018 nípa lórí àti mọ́kànlọ́wọ́. Alkali òkú Jesus, Alkali òkú Mariama, Alkali òkú Christian, ẹ̀kọ́ pàwá sí. Torí náà nínú wọ́n ti tẹ́ wọ́n lè ẹfẹ́ lẹ́yìn náà fún un. Torí òun náà ẹ̀kọ́ ọmọ Nàìjíríà. Àwọn tí a lọ bá ń tí àwọn Mùsùlùmí láti ìpínlẹ̀ Oǹdó tí a lọ sàsíkìrì àti mọ́ọ̀lù nílùú Bauchi, nígbà tí ń darí bọ̀ tí a bá lọ́ọ̀sì kọjá, àwọn kiri yóò lọ́ọ̀sì Kírísítẹ́nì lọ́ọ̀sì, wọ́n pa èèyàn 18 nínú wọn. Ìjọba sì wọ́n sí. Nítorí náà Kírísítẹ́nì yẹn pa wọn, wọn ò sì mú Jesus, wọn ò lè mú Jesus láíláí, wọn ò mú Màríámà, wọn ò sì lè mú Màríámà láíláí. Ẹsẹ̀ wọn mùsùlùmí wọn, wọ́n ti pa wọn, ìjọba òsè ká àkọ́kọ́ náà. Nítorí náà nínú ìwádìí ẹ fi kún ìpè ní ẹ̀ ń wá ẹ̀kọ́ wọn bẹ́ẹ̀ ní sẹ́ni wá ẹ̀kọ́ wọn wá. Ẹ jẹ́ ká lọ rí mọ́ ìpè ní Yahudi Michael H. Hart, nígbà tó kọ èèyàn 100, èèyàn 100 tí ó pọ́nlé jù, tí ó ní àpọ́nlé jù lágbàáyé, èèyàn 100 ló kọ. Ẹni àkọ́kọ́ jẹ́ ma àlẹ́jọ́ Muhammad sọ̀rọ̀ kìí ṣe mùsùlùmí. Ọlọ́run ti ní wá kùránì. Àlẹ́jọ́ Muhammad sọ̀rọ̀ ẹni àpọ́nlé jù, ẹni sùúrù, àforíjì, ìfẹ́ dọ́gbadọ́gba. Ọlọ́run ní àwọn sí ní kó bàjẹ́ kẹyìn kò máa sọ náà wí ní àwọn ọmọdé ìlà òní. Tí ẹ bá gbàgbọ́, ẹ má bù. Tí ẹ bá pẹ́lẹ́, ẹ má yẹ bẹ́ẹ̀ ànígbà àwọn gbà áyá ni. Tá a bá kú, àwọn ọmọ ọlọ́mọ wa náà wọ́n tún gbà á. Kò sí kú, Ọlọ́run ti gbéga. Ẹ lọ ní sùúrù. Àwọn ẹ̀sìn àgbéjà náà, àwọn ní sùúrù. Ẹ lọ rẹ̀ wáyé ọjọ́ Sunday, ìsinmi ló dẹ̀ Christian wọn lọ church, kò bí mùsùlùmí mọ́. À ń sinmi túláàsì lọ́dọ̀ ọ̀sẹ̀ torí ní Christian lọ rẹ̀ sẹ́sìn wọn kò bí ọdún, kò bí àwọn kò bí jimá. Gbogbo mùsùlùmí ọlọ́ jimá, kò sì ní má lọ sáré lọ ọ́fíìsì rẹ̀ ní iṣẹ́ tí ò bá lọ fẹ́ rẹ̀ kò bí àwọn, torí abẹ́jọba àlàáfíà àfihàn àwọn àníbà kẹ́yìn kẹ́lẹ́ lásán lásán. Kọ́rọ̀ pẹ̀lú ọ̀sẹ̀ tó wù ú, pàápàá jùlọ lọ́yọ̀ ìṣẹ́lẹ̀ àgbà tíjẹ́ bọ́ bá padà sí ayé lónìí tó bá tó wọ̀ ìṣẹ́lẹ̀ àádásẹ́ ìyá fún kí gbogbo ayé wọn bá àádásẹ́ ìyá fún bó ṣe rí bó ṣe rí. Àwọn arọ ìjọba tí a ń tiwa kí wọ́n ṣe òfin, kí wọ́n ṣe òfin ní Nàìjíríà ìpè ní kẹ́yìn kẹta ọmọ Nàìjíríà, mùsùlùmí o, Kírísítẹ́nì o, kó má bú àwọn òbíṣẹ́, kó má bú Jesus ìlàpẹ̀ ní Isa ọmọ Máyàmà àlẹ́sọ̀lá kẹsàn kí wọ́n bú kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n lẹ́nu ẹ̀yin ló bá mú pípa ni kí wọ́n sọ̀fin káwọn Muhammad ẹni ló bá mú pípa ni. Eléyìí ló fọkàn wá balẹ̀, ló fọkàn wá balẹ̀. Àmì Ọlọ́run bá jọra ya kó mọ́ sẹ́yìn fún àlàáfíà fún Nàìjíríà àti gbogbo orílẹ̀-èdè mùsùlùmí àti gbogbo ayé àpọ̀lọpọ̀. Àmì ìdí kan sọ̀rọ̀ àti àlá